Àwọn eléyìí jẹ̀yàn tán. Tó bá rí wa kó sá. Tó bá rí wa kó tẹríba. Tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn kankan ní ìjáyà. Ìjáyà. Tó bá rí wa kó sá. Tó bá rí wa kó tẹríba. Tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn kankan ní ìjáyà. Ìjáyà. Ṣé you be black saints, educated tyrants? Ọmọdé gbúrò wa ó faint. We are dedicated fighters. Bẹ́ẹ̀ni lórí gẹ́ni lápá, kọ́mọ lọ́gbọ́n jágbà ó gbọ́n. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa rí o. Àbí you be white kango, ẹgbẹ́ akọ̀ọ̀yà. Àwọn ọmọ mi ń bọ̀, na dem be ọ̀gá. We be the don, Capone, we get gun, make una run, run, run. Run, run, run. Tó bá rí wa kó sá. Tó bá rí wa kó tẹríba. Tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà.
More music at
Damn, fresh.
Baby mi wọ́n lè àwa. Ìfẹ́ mi wọ́n lè àwa o. As the before my gate o, I go wan do the great o. Omo, no time to waste o. Michael Jackson is late o. Baby mi wọ́n lè àwa. Ìfẹ́ mi wọ́n lè àwa o. As the before my gate o, I go wan do the great o. Omo, no time to waste o. Michael Jackson is late o. Girl dey dress to kill, that's why I'm drop dead. Oh, when she calls my name, haters try to stop, but never, oh, ever, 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 oh. We go dey together, oh, yeah. No retreat, surrender, oh, yeah. Mẹ́tù kan kò lè àwa, photographer kankan kò lè àwa, oh. Tàbá tún wájà, ta ló máa là wá, oh, yeah. United we go stand, na him go matter. Òun ló matter. Baby mi wọ́n lè àwa. Ìfẹ́ mi wọ́n lè àwa o.
Kapo, ṣé ìwọ ò feel pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ kò yẹ kó ṣẹlẹ̀ ni?
Kí ló mean?
Gbogbo wa la mọ̀ pé irú nǹkan tèmi àti ẹ jọ wà yìí kò yẹ kémi àti ẹ tún jọ nírú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí.
Tígẹ̀ gbàgbé, mo nífẹ̀ẹ́ ni pé ọ̀rọ̀ ẹgbẹ́ àbí nǹkan kan ó tó wáyé. You don tey mo ti love ẹ, anything ò lè ṣẹlẹ̀. Tí mo bá ṣe náà gbà yìí, àṣegbé ni. Tígẹ̀, I love you.
Tí wọ́n bá ṣáà lè fi mí lọ́kàn balẹ̀ pé kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn.
Kò sí ẹni tó máa ṣẹlẹ̀ wá ta, kò sí anything tó máa happen. Gbàgbé ọ̀yájọ́. Ọ̀yá ya kó.
Ìdọ̀tí pálapàla. Black Saints.
The educated tyrant.
Kí ni nǹkan tí òfin ẹgbẹ́ yìí sọ fún wa gan?
Òfin àkọ́kọ́ nínú ẹgbẹ́ yìí, ó jẹ́ kó yé wa wípé ọmọ ẹgbẹ́ kankan kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ láìda tàbí ṣe ìbàjẹ́ ọmọ ẹgbẹ́ níbi kankan.
Òfin ẹgbẹ́ yìí sọ wípé a kò gbọ́dọ̀ jára wa níyàn.
Ìkẹta sọ wípé kí ọmọ ẹgbẹ́ yìí kó má jojú ọmọ ẹgbẹ́ kankan níta.
Òfin ẹlẹ́ẹ̀kẹrin jẹ́ kó yé wa wípé ọmọ ẹgbẹ́ kankan kò gbọ́dọ̀ gba ọkọ ara wọn.
Òfin karùn-ún sọ pé ọmọ ẹgbẹ́ ò gbọ́dọ̀ ran ọmọ ẹgbẹ́ níṣẹ́ kó má jẹ.
Òfin kẹfà ló jẹ́ kó yé wa wípé a kò gbọ́dọ̀ ká nǹkan ìdọ̀tí kankan mọ́ ọmọ ẹgbẹ́ yìí lọ́wọ́.
Òfin keje sọ pé a gbọ́dọ̀ fi ọkùnrin kankan tó wà ní wa tó ń jẹ́ Kàpó.
Ṣorí pé onídọ̀tí yẹn, ìwọ tó tún jẹ́ obìnrin tó dẹ̀ mú òfin ẹgbẹ́ ẹ̀ dáadáa. Kí ló wá ṣe ẹ́? Kí ni nǹkan tó kọlù ẹ tó fi tójú ẹgbẹ́ mọ́lẹ̀?
Olórí, kò rí bẹ́ẹ̀. Ẹ̀rù ló bà mí.
Èmi ráyè pàlàpàlà o. Ọ̀rẹ́ ó ti wá yé mi. Ẹni tó bá ti ṣe nǹkan tó ẹnìkan ò ṣe rí, ojú ẹ̀ láti rí nǹkan tó ẹnìkan ò rí ni. Ìdájọ́ mi rèé. Ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Àpò ìyẹ́ra na baba don talk o.
Black Saints.
No be my fault.
Ooh, yeah.
Èmi ò ní ìdìbò díẹ̀, ẹ gbé lọ orí ẹ̀ ní kẹ́ gbé wá fún mi, orí ẹ̀ ní.
Tó bá rí wa kó sá. Tó bá rí wa kó tẹríba.
Tí a sì lẹ́bi like go.
Tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn gangan níjàyà. Ìjayà. Forgiveness is a sin, no. No. Ẹlẹ́mi ló máa last o. Ẹ̀jẹ̀ wà lójú àwọn ọmọ mi nígboro. Àwọn eléyìí ń para o. Para o. Gunshot, bombshell. In a nutshell, blood bullet ní gbogbo ọgbà. Igbó codeine ref. Ó lè dúró wò ó tán o. Ló bá tán, àwọn eléyìí jẹ̀yàn tó bá rí wọn kó sá.
Àṣekájọ.
Tó bá rí wa kó tẹríba. Tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn gangan níjàyà. Ìjàyà.
Black Saint.
The educated tyrant.
Black Saint.
The educated tyrant.
Black Saint.
The educated tyrant.
Abẹ́ gbọ́ ẹ̀yọ́ mọ́ mi. Ẹ wo, pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàpá àmúkúrú pẹ̀lẹ́ o. Bá a bá kọ̀ tá a pàmùkúrú pẹ̀lẹ́ pẹ̀lú pẹ̀lẹ́, ó dá mi lójú ariwo di méjì o. Sùúrù ní ká fi sọ̀rọ̀ yìí o.
Ẹ wo bàbá, à ń bẹ̀rù alájà ni o. Ajá yóò kóun là ń bẹ̀rù. Tí wọ́n bá ti dé, tí wọ́n bá ti dé, bàbá, ẹ pàṣẹ fún wọn kó pín ogún bàbá wa fún wa fàkàtì.
Bẹ́ẹ̀ ni o, èdè ìṣàníkú káde yẹn sígbó ẹjọ́ tó lè ṣàbá bá wọn sọ̀rọ̀ kó fún wọn property wa.
Ẹ wò, sùúrù náà la máa ṣe o, sùúrù la máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, nítorí ẹni tó bá ju ni lọ, ó lè ju nínú o.
Wọ́n lè ju kọ́kọ́ nù, tá ló máa ju nù? Kọ́ débi kọ́ wá ju ẹni tì nù bíbá ẹ̀ kọ́ pé ogún bàbá wa fún wa ẹ̀ náà máa ju anybody nù, tá ló fẹ́ ju nù kọ́ wá ju nù.
Ẹ wo, ẹ jẹ́ àfi pẹ̀lẹ́ pàmùkúrú pẹ̀lẹ́, bá a bá pa pẹ̀lú pẹ̀lẹ́, ariwo di méjì nínú ilé o.
Wọ́n lè ṣe kọ́kọ́ bàbá ló nìkan.
Sàlámà lẹ́kùn ní.
Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ bàbá, ẹ káàbọ̀. Iná ìlà tí ń dúró dè.
Olórí ẹbí.
Lálẹ́ mọ fún ògùn lọ́tọ̀. Àwọn ará wúlé ni ọwọ́ ẹ̀. Èmi ni mo ránṣẹ́ pé ọ, àmọ́ ẹni mo rí. Wọ́n wá ń sọ lórí ọ̀rọ̀ ogun olóògbé eléyìí ń bàbá wọn tó fàyè lẹ̀. Wọ́n ní ọmọdé àwọn ti tójú bọ́, àwọn ti kúrò lọ́mọdé àgbékọ́rùn rẹ̀ ní oko, wípé ogun tí bàbá àwọn fi lẹ̀, wípé kí n bá ọ sọ̀rọ̀, torí pé ẹni tó bá mọ ojú ògùn ní ipa bìnírè, wọ́n ní n bá ọ sọ̀rọ̀ pé kó yanjú rẹ̀ fáwọn. O sì lè dá yanjú, àjọ yanjú ẹ̀ náà ni, ṣùgbọ́n wọn fẹ́ fárí lẹ́yìn rẹ̀ torí àjọrò ni wọ́n ń pè ní yèrò.
Èèyàn ìfẹ́ òtúfọ̀ àjà sétorí ogún wọn náà lẹ́sìn wọn ránṣẹ́ pè mí lóde tó ti bí mo ṣe wà ń ọ̀rá àyè rárá. Ìpàdé oníṣègùn, ẹ mọ̀ pé mi ń bá àṣègùn ìlú yìí, ibẹ̀ mọ̀ ń lọ kó tó di pé mi rò pé nǹkan gidi lẹ pè mí, ẹ pín gún bàbá wọn fún wọn.
Àbí bò lẹ ti fẹ́ mọ̀ ṣe?
Ẹ bẹ́ẹ̀ ni lọ́ bá ti ṣe náà ní gbogbo tí bàbá ti ṣe tẹ́ wa lọ́rùn.
Ẹ gbógun wọn fún wọn, ṣùgbọ́n ẹ rántí pé ilẹ̀ tó wà ní títì mọ́rọ̀sẹ̀ wọn, ẹnìkan kan nu wọn, ẹ má pín o, ẹ fi ilẹ̀ bó ṣe wà òní tí wọn ò ṣe. Èmi ò bá wọn sọ pé kì í ṣogun bàbá wọn o, mi ní ìṣogun bàbá wọn, ṣùgbọ́n ibẹ̀ wọn òun nìkan ni kẹ́ ẹ má pín ní ogun bàbá wọn. Ẹ ti gbọ́ ni mo sọ fún yín, ẹ ti gbọ́, ẹ pín ìtọ́ bá kú, ẹ pín fún wọn. Kéèyàn má débi ilẹ̀ wọn o, ẹ kìlọ̀ fún wọn, wọn ò fẹ́ yàn lórí ilẹ̀ wọn.
Ẹ jẹ́ àwọn náà ti gbọ́.
Kò sí wàhálà, o lè wá rí mi bọ́ bá kúrò lọ́dọ̀ olórí ẹbí ọgbọ́n.
Màá pè yín padà. Ẹ má worry, màá pè yín padà sẹ́. Màá pè yín padà. Akin, kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Kí ló dé tójú mi ò ní kọ́rẹ́ lọ́wọ́? Nǹkan kan wà ní mind mi tó jẹ́ pé ìwọ nìkan mo lè ṣàlàyé fún. Ọ̀rọ̀ daddy mi ni o, ọ̀rọ̀ daddy mi ti sú mi. Kò tiẹ̀ yé mi mọ́ bóyá wọn ò ní interest lórí mi mọ́ ni kò yé. Mo ń ṣàlàyé fún wọn pé mo fẹ́ lọ sí school. Àtìgbà tí mo ti jáde secondary school báyìí, tí máa ń ṣàlàyé fún wọn pé mo fẹ́ lọ school, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n máa ọ̀tọ̀ ní nǹkan tí màá máa bá wọn sọ, ọ̀tọ̀ ní nǹkan tó máa máa sọ fún mi. Ìwọ náà wò, ṣé kò tó ń torí ni?
Akin, ṣé kò tó wá ń bọ́dẹ̀ ní máa nìyẹn?
Ṣé kò tó ń torí ìwọ náà sọ náà?
Má worry, fi yúkù dá mi.
Kí n fi dá ẹ? Kò yé mi, jẹ́ kí n mọ̀. Kí n fi dá ẹ bí báwo?
Má worry, fi dá mi.
Kí n fi dá ẹ, ṣé ìwọ fẹ́ rán mi lọ school ni?
Má worry. Ṣé kò tó wá ń bọ́dẹ̀ ní máa nìyẹn?
Ah, kò sí wàhálà.
Ó yá, gbé yẹn kúrò ní máa jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Ìwọ ló fẹ́ kí n fẹ́ gbé ọ̀rọ̀ yẹn kúrò ní mind o. Ó jẹ́ nǹkan tó ń dùn mí gan. Ó ń dùn mí gan ni o.
Gbàgbé bíbẹ, jẹ́ ká wá nǹkan mi sọ.
My dear. Thank you.
Yes, sir. Kí lẹ̀ ń rí wò?
My dear, báwo níbi tó lọ?
Adúpẹ́. Ìgbà tí mo ti jẹ́ kó mọ̀ pé ẹ ní lè wá personally láti wá sign àwọn documents yẹn. Tẹ́yìn náà fúnra yín dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ tán dẹ̀ mọ̀ pé it's from you. I just did what I had to do. Then get out.
Gbà wá ni wọ́n ní ká máa retí alert?
Wọ́n ní láàárín 4 to 5 working days.
It's okay. Mama Mulika.
Yes?
Mo fẹ́ call attention sí kankan.
Dàbí ẹni pé eré ti fẹ́ bẹ́ẹ̀dùn lẹ̀ báyìí, ó ti di ọ̀lẹ, ó ti di ọ̀lẹ. Èmi Jaguar, Jaguar tàtún nìyẹn.
Pàdé ẹ̀ Jaguar àwọn eléyìí. Ọmọ ìyá mi, kí ló happen?
Afa.
Èèyàn mi.
Jókòó, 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 ẹ̀yin lálejò, mọ́ bọ̀.
Jaguar, Jaguar àwọn eléyìí. Ọmọ ìyá mi, àwọn èèyàn rè. Ó wà ń bẹ, ó wà ń bẹ.
Ó bá yé.
Ẹgbẹ́ àpọ̀ ọ̀rẹ́ mi.
Báwo ni?
Ọmọ ìyá mi, ó tó jọ́ mẹ́ta. Àbẹ́tẹ̀ àti àwọn bíi jọ́ mẹ́ta àrí ẹ. Àmọ́ mo wá bèèrè lọ́wọ́ ṣé pé iṣẹ́ ìbá mi rí Jaguar, àwọn làwọn ò rí ẹ. Mo bèèrè lọ́wọ́ àwòdì, iṣẹ́ ìbá mi rí Jaguar, àwọn làwọn ò rí ẹ. Mo ní kí ló lè happen báyìí? Ọmọ ìyá mi ò ń ṣe báyìí, àti máa wà bí àti máa ṣẹ̀fẹ̀ jẹun jẹun jẹran.
Tó máa múnú ayé dùn gan.
Mo kàn sọ fún pàdé mi pé ọ̀gbẹ́ni jádọ́dọ̀ Jaguar ká lọ ọmọ tó ṣẹlẹ̀ náà, kí ló happen gangan?
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣẹ́rí kíkí tí mo kí yẹn, òun ni pé táwo bá rí awo, awo á kí fáwo padà ni o. Ṣó ti yé? Inú mi ò dùn rárá, mo sick sára, mo sick sí ara. Sickness yẹn kò ṣe pé bóyá inú rírun tàbí ẹ̀dọ̀ dídùn tàbí orí fífọ́.
Owó ni ọmọ ìyá mi, gbogbo anybody ti change ẹ̀, change ẹ̀ anybody wà á gan kò sí lára wa anybody ni.
Kú dáìsí.
Ọmọ ìyá mi.
Òkú ń farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ fún.
Confirm.
Ó mọ̀ pé ńgbà yìí bàbá mi ní ohun ìní tó pọ̀, àgàgà ilẹ̀.
Sure.
Ogún tí bàbá mi wá filẹ̀ yẹn ju wá dáa kẹ́nìkan wá sọ pé òun àbúrò bàbá mi kó wá jẹ ogún yẹn mọ́lẹ̀.
Ìgbà tán bí ìyá ẹ̀dá tí ò fẹ́ kú.
Wọ́n ti jẹ́ báyìí, wọ́n ti jẹ́ mọ́lẹ̀ báyìí.
Ó ṣe kí ni?
Wọ́n ti jẹ́ mọ́lẹ̀.
Ọmọ ìyá mi, tí ìyá bá ti jẹ́, ó jẹ́ gbogbo wa ní ìtorí àjọ wa ní.
Ṣe ọmọ àbúrò bàbá mi kan báyìí, wọ́n lóògùn bí arọ ni. Ó gbọ́, àwọn náà ń lé wa sẹ́yìn lórí ilẹ̀ yẹn, ṣá ń lé wa sẹ́yìn lórí ilẹ̀ yẹn, ó ń lé wa sẹ́yìn lórí kódà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilẹ̀ yẹn ti fẹ́ di ilẹ̀ bẹ̀rù tí ò sẹ́ni tí ò fẹ́ sọ́mọ tó lè débẹ̀. Ohun tó dá ìrònú sí mi lára nìyẹn, torí mo mọ̀ pé ilẹ̀ bàbá mi yẹn ó lé ní 100 acres. Ẹ jọ, ṣé tí mo ṣe wà yìí níbi tí ọ̀rọ̀ lẹ̀ dé dúró lọ́wọ́lọ́wọ́ báyìí, tí n bá ní 50 acres, ṣé mi àtàwọn ọmọ onílẹ̀ tó wà gbòòrò ṣáà níjọ́ fi gagbága?
Ìwọ gan ti gé wa kéré jù. Ṣé o mọ irúṣẹ́ táwa ń ṣe ni? O mọ lẹ́bù à ń gbòòrò ayé. Ó yẹ kó ti já wa sí látọjọ́ yìí. Ẹ ṣé tírú bàbá yẹn tó bá lóògùn bọ̀, ṣó fẹ́ ní tàákẹ́ àbí tìpùmọ̀ ni?
Ó lóríṣiríṣi ta lè lò fún.
Mo ti wá rántí kinní kan pé oògùn òkè málágídí bọ̀rọ̀.
Oògùn wo ni? Àwọn tó jó lórí gan tán lóògùn jù bẹ́ẹ̀ lọ, àmọ́ bá ṣe mú wọn balẹ̀ ni. Ọmọ ìyá mi, ó ti ṣe é ṣe Ọlọ́run. Ìgbà ní ká lọ bẹ̀. Ìgbà la fẹ́ lọ gangan.
Gbà. Mo bọ̀, ẹ kọ́kọ́ ẹ kọ́ mú nǹkan.
Tó bá lóògùn
Wo ọ̀rọ̀ mu kankan inú mi.
Fún tá a sọ yìí.
Ọmọ ìyá mi, inú mi ò tí ì dùn báyìí torí bí mo ṣe ń gbọ́ ẹ, orí mi ti ń crack.
Kò dáa kí ẹ má rẹ ní bá jíròrò. Mo bọ̀.
Òní.
Mo bọ̀, kò dáa kí ẹ má rẹ ní bá jíròrò. Àìrẹ́ èèyàn bá jíròrò látijọ́ yìí, ó jẹ́ kí n máa dọ̀ọ̀lù.
Ọmọ ìyá mi.
Ọwọ́ tẹ́ ẹ dé báyìí, ara mi yá gágágá.
Ó ti wà pa, wo dá nǹkan bẹ̀rẹ̀ ká kó jáde lọ.
Ṣé tí bàbá yẹn tó bá lóògùn ìbọn, ṣó fẹ́ ní tàákẹ́ ni?
Ẹ gbàgbé yẹn. Dá lẹ́nu bẹ̀rẹ̀ já máa lọ ká lọ ṣe fàájì.
Ọ̀ngbẹ́rù olè.
Ká lọ ṣe fàájì.
Ó lè bá gbẹ́rù lẹ̀, ọ̀ngbẹ́rù tó lè bá gbẹ́rù lẹ̀, ó lè lè mọ́lẹ̀, kò sẹ́ni tó lè débẹ̀.
Já lọ ṣe fàájì. Níbo la tún gbà? Ọ̀nà wa rèé.
Ẹ bọ̀, ẹ bọ̀.
Ẹ̀ ṣé bẹ́ẹ̀ la tún gbà. Jaguar ọmọ ìyá mi.
Kò sọmọ náà, àbúrò bàbá mi rógo.
Wọ́n tiẹ̀ máa kú.
Àbúrò bàbá mi rógo, máa jẹ́ kí wọ́n tó kú tó kú wọn.
Baby mi. Pẹ̀lẹ́. Ṣé kìí ṣe pé ó máa wọ kékeré ìjáde?
Ọlọ́run yọ ẹ́. Mo rò pé mọ́mí nìkan ni wà pẹ́ẹ́k, ò ní pẹ́ẹ́k ni. Kò bá dá ogún lẹ́nu ilé lọ́sàn-án.
Ta ló ń jowú ẹ̀?
Daddy, mo fẹ́ rí yín.
Yeah, I am with you.
Owó ńlá kan bọ̀ wá fún yín.
Kàmá jẹ́ kàmá mi ẹ̀ gbọ́.
Kí mọ́mì má gbọ́. Kí ni mọ́mì ò ní gbọ́?
Kí ló gbọ́ tó sọ?
Èmi ò gbọ́ tó sọ pé oore ńlá kan ń bọ̀ wá fún mọ́mì.
No, ó ní oore ńlá kan ń bọ̀ wá fún mi o, fún dádì òun tó sọ nìyẹn, àbí kí ló sọ?
Yes.
Yeah, mò ń gbọ́ tí ẹ òjèrè. Ọ̀nà wo lórí yẹn máa gba òjèrè?
Daddy, bọ̀kóre náà tó dé, ẹ ní láti ṣèrànlọ́wọ́ fẹ́yàn kan.
Yeah? Mo láti ṣèrànlọ́wọ́ fẹ́yàn kan.
Bí èmi, wọ́n lè ra mọ́tò míì fún mi, wọ́n lè fún mi ní 20 million.
No, mommy is not.
Ó parí.
Wo ti rí ìran sí ìyá ẹ̀, kò tiẹ̀ rí tó da sí mi, kò wò pé ìyá ẹ̀ tó nífẹ̀ẹ́ sí o, oore ńlá yìí ah.
Ẹ jọ̀ọ́ mà, ṣé mọ̀ pé ẹ̀mí mímọ́ wà lára ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó ń jíṣẹ́ tí Ọlọ́run rán sí mi lọ́wọ́lọ́wọ́ ni. Jẹ́ kó jíṣẹ́ fún mi, torí tó bá ń jíṣẹ́ tiẹ̀ náà èmi ò kí ń disturb ẹ. Ah ah.
My daughter, I'm listening to you.
Anybody tẹ́ bá kọ́kọ́ rí láàárọ̀ ọ̀la, òun lè máa ṣe ìrànlọ́wọ́ náà fún.
Tomorrow?
Yeah.
Okay. Bó mo sì fẹ́ mọ irú ẹni tí mo fẹ́ ṣe lóore yẹn?
Tẹ́ bá ti jáde, anybody tẹ́ bá kọ́kọ́ rí láàárọ̀ ọ̀la.
Tí màá ti jáde láàárọ̀, ẹni tí n bá kọ́kọ́ rí ni máa ṣoore yẹn fún.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti parí.
Kọ́ ṣòro.
So tí n bá ti ṣe, ẹ̀hẹ́n,
Lẹ́yìn náà tẹ́ bá ti ṣe tán, oore ńláńlá, oore tó pọ̀, òun Ọlọ́run máa fi rọ́pò fún wa nínú ilé yìí
ó ń bọ̀ fún dádì. Fún dádì.
Fún wa, fún wa, fún wa, ẹ má
fún everybody.
Okay, well, tó bá dà sórí ó máa kán sílẹ̀ náà ṣá.
selfish. Kò tí ẹ̀mí ò ní dúró kó dà sórí kankan sílẹ̀. Gbogbo ibi tẹ́ bá ti ń lọ láti gbà sí oore ńlá yẹn, ọ̀pọ̀lọpọ̀ oore tó sọ ń sìn pé ó máa wọnú ilé yẹn, àjọ máa rìn ni.
Ṣé ìwọ ò ní máa lọ bí iṣẹ́ tiẹ̀ ni?
Iṣẹ́ kí n jẹ́rò mi ṣe. Èmi ní CEO ara mi, ìjọ́ tó bá wù mí máa lọ. Aago tó bá wù mí mò ń débi iṣẹ́, mi ì lọ́gàá.
Kí ló dé tẹ́yin obìnrin fẹ́ràn fàbẹ́ Olúwa?
Ǹjẹ́ ta ti jọ ń kópa kó tó débi tó dé yìí, oore kan tún wá ń bọ̀, màá wá sùn. Kò jọ àjọ ń máa káàkiri ni.
That's my good guy.
Akin Alpha,
Ah, báwo ni? Ṣé wàá okay?
mo wà òkè, wọ́n ni mo wá rí o.
Wá rí fún kíni?
Tó bá ti di láàárọ̀ ọ̀la nìkan bí 8, kó wá sẹ́nu ọ̀nà ilé wa.
Kí n wá sí ẹnu ọ̀nà ilé yín láti wá ṣe kíni?
Nǹkan tí mo fẹ́ nìyẹn, kó wá sẹ́nu ọ̀nà ilé wa, torí tó bá ti dá fún ẹ, ti dá fún mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn, jọ̀ọ́ torí t'Ọlọ́run wá.
Tó bá ti dà fún mi, ó dà fún ẹ.
Jọ̀ọ́ torí t'Ọlọ́run wá.
Ṣé o lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gangan fún mi?
Tó bá ti di láàárọ̀ ọ̀la, wá sẹ́nu ọ̀nà ilé wa.
Àṣebí wọ̀ ni, má worry, kò sí wàhálà. Èmi ò wá jẹ́rìí. Ṣùgbọ́n take care.
Black Saint.
The educated tyrant.
Black Saint.
The educated tyrant.
Ẹ̀yin bẹ́ẹ̀, ṣé ẹ̀yin rò wípé ó ní àwọn issues kan tó yẹ ká ti discuss láàárín wa ń bí tá a dẹ̀ kọ̀ tá a ṣẹ̀ ṣe anything lórí ẹ̀? Ẹ́
Irú issues wo ni?
Ah, á dáa fún ọ lórí ọ̀rọ̀ Kapo ni o. Ṣé ìfara yín ò mọ̀ wípé kò sí àpọ́nlé kankan báyìí, bó ti wù kó kéré mọ́, kò sí àpọ́nlé kankan báyìí fún olórí tí ò bá ládé lórí? Ṣé yìí ò mọ̀ ni? I need Kapo láàárín wa. A lè dá kíní ìṣe mẹ́ẹ̀ẹ́nú yẹ kí n mọ̀. We need him seriously. Eh?
Àmọ́ ṣá, Queen, ó funny gan-an. So torí Kapo ló ṣe pè wá síbí báyìí. Kapo ti kú, ó ti kú, fine. Nǹkan tó mọ̀ ń jẹ ló yọ náà.
Abeg, na wetin you dey talk jọ?
Àwọn olórí nìyẹn ń bẹ̀ yẹn náà, olórí ò tí sọ̀rọ̀.
What are you saying?
Babe, babe, wait. You too dey fall my hand. Eh? Shey this kind carcass wey we dey, we no need leader? You know wetin Kapo dey do, you know wetin e mean for this side this cabal, you know wetin e mean. So why you dey talk like this?
I tire o.
Ọmọ máa ń fọ́ hand mi gan gbà mí o, Ọlọ́run.
Black Saint.
Educated tyrant.
Black Saint.
Educated tyrant.
Mo understand the opinion gbogbo yín pátápátá. Àtẹni tó sọ pé I need Kapo for now. Àtẹni tó sọ pé I ti need Kapo for now. Mo appreciate yín. Ìjẹta náà ni Múlíkà àti Yanni pè mí lórí ọ̀rọ̀ Kapo yìí náà ló bá mi sọ. Tó ń gba tí mo dẹ̀ wá rí pé sílẹ̀ pọ̀ ọ̀rọ̀ Kapo yẹn tó ti wá ń ti ká gboyún lára. Fine, it's okay by me. Ẹ dẹ̀ mọ̀ pé igbó tèmi mi lè dá nǹkan kan ṣe torí mo ní bàbá ń gbẹ́jọ́. Pàlẹ́ dey there for me. I no fit do anything without him. So nǹkan tí mo kàn máa sọ ni pé gbogbo yín ẹ lọ scan náà, ẹ bọ́ síta, ẹ lọ scan dáadáa. Nǹkan tó bá ti wá gbé Fèmí, tó bá ti list ẹ̀, lè máa sọ fún Palẹ̀. So nǹkan tó bá yẹ ti sọ, èmi á fún yín feedback.
Mama, I trust you.
No, you are talking. I trust you. Your head dey there. I dey talk sef.
See judgment.
Abeg, go see judgment o.
Forgiveness is a sin, no.
How are you?
Yes, sir.
Oh, how are you? Good morning.
Yes, sir.
Ta ló béèrè?
Ẹ wo, ẹ má yẹ kí n tàn yín. Ọ̀rọ̀ ara mi kò tẹ̀ yé mi sir.
Okay. Ó ti yé mi, ó ti yé mi. Iṣẹ́ wo ló ń ṣe?
Daddy, student ni mí o.
Okay.
Bí mo dẹ̀ ṣe wà yìí, mo need láti padà lọ sí school. But àti lọ sí school mi gangan ni problem. Mo ń wá ẹni tó lè help mi.
No, máa sọ ju, ó ti yé mi.
You will do me a favour. Take this card.
Card, sir.
Káàdì ibi iṣẹ́ mi nìyẹn. Ọ́fíìsì mi wà ní Ojú Ẹlẹ́gba. Tó bá ti di 2 on the dot lọ́sàn-án yìí, wàá bá mi lọ́fíìsì. By that time, wàá mú list gbogbo ohun tó fẹ́ lò ní school for the whole year. Fún àpọ́dún 2 lókùn tó máa lò school, gbogbo ohun tó máa ná for that 2 years, kó o kọ gbogbo ẹ̀, kó o mú wá fún mi. Take this.
Kí n tún gbowó, sir.
Yeah. Kó o fi gbé mọ́tò, kó o wá bá mi ní ọ́fíìsì. Yeah. Have a nice day. Màmá retí ẹ 2 o'clock. No, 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 no. All right. Àmín, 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 àmín. That's all right.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wọ́n ṣáà máa wò ní tiẹ̀ ó ti pẹ̀lẹ́.
Ara ni mí.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ilẹ̀ ilẹ̀ yọ lọ. Ìrora díẹ̀ kí n tẹ̀sẹ̀.
Àṣẹ bàbá.
Bó ló ṣe tún ṣe báyìí?
Ah, bàbá, ọmọ yóò kò kí ń sùn lóru rárá rárá rárá. Bó ṣe ń ké ló ṣe ń ké yìí, ẹ́ bó ṣe ń ké ló ṣe ń ké yìí, ẹ́ nǹkan tó ń ṣe fọ́mọ yìí ó pọ̀ jọjọ́ orí ẹ̀ lọ.
Ṣe sùúrù, yọ lọ. Mọ̀ kí mi náà mo gbìyànjú débi tá a bá dé yọ lọ.
Kéèyàn kan lọ sórí ilẹ̀ bàbá ẹ̀ nígbà tó ń ṣe pé ilẹ̀ lòmí, ilẹ̀ bàbá wa òun lọmọ lọ sórí ẹ̀ kí ẹ̀ tán lè wá sọ ẹsẹ̀ ìdí báyìí. Ṣùgbọ́n àwọn náà wọ́n á gbádùn ní ṣá.
Tó ọ̀dà ṣáṣá igbó léwé lórí, ó budu ọ̀dàn, ó fẹ́ gbòmúlẹ̀, ìyálápá lò ó bú sàlùmí gangan bíi kan àdìfá fúnná lọ́jọ́ tí náà ń bómi sọ̀tà. Oṣù ló bá darí ikú sọ ìwọ lọ́ọ́ pa wọn, àjẹ́ ló bá darí ikú sọmọ yìí ò ní ọ̀pá wọn.
Àmín. Àṣẹ.
Ọjọ́ tí ògùn náà gòdògbò bá darí sómi, ariwo òkè ní ipa ròdì ọ̀run, àwọn ọ̀tá rẹ̀ ọkùnrin obìnrin ariwo wọn pọ̀ ròdì ọ̀run fúà.
Àṣẹ. Pẹ̀lẹ́.
Bó ló ṣe ṣe?
Ó tún ta mí ni o.
Ẹ̀yà kò ní tán mọ́, ọfẹ́ lọ ni, ọfẹ́ lọ ni, ọlọ́wù ni, ọfẹ́ wulé gbò ni, ọfẹ́ wulé gbò ni. Tó akínṣalẹ̀ ní ìṣàwọ̀ wọn lóde èjì o. Àyàrí ògbèdìdì mọ́jà àlẹ́ kan, ẹbọkẹ́bọ kì í pa igún, òkú kókú kan kì í kàkàlàmọ́gbò, èdìdì ẹ̀dá lódò. Oṣó ló bá ń bọ́ sọ̀tá ọ̀tá ni, àjẹ́ ló bá ń bọ́ sọ̀tá ọ̀tá ni, lẹ́bọ̀lógún ló bá ń bọ́ sọ̀tá ọ̀tá ni. Ilé ògidì mọ̀lú kó lanu kó gbẹ̀mọ̀ lónìí, kó pajúmọ́ kẹ́sẹ̀ yọ pajúmọ́. Bí n bá ti fẹ́ fù báyìí ẹ̀mí yẹ̀yẹ̀yẹ̀ àmù kì í ṣe léègbé ọwọ́ kí wọ́n bẹ̀ ní kó paramọ́.
Àwọn fún wọn ni ẹ tún dákú lélẹ̀ yá. Ń dákú wa.
Ẹ wò bàbá, ẹ má fẹ́ mọ́, ẹ má fẹ́ mọ́ rárá àti rárá, ẹ má fàtẹ́gùn sí i, ó ti yín sá.
Èmi náà mo ti ń gbìyànjú bọ̀ látijọ́ yìí, àmọ́ wọ́n ní bí ẹrù bá kọlẹ̀ tó bá kọ òkè, ó níbì kan tí a tún gbé sí. Èmi náà tún jáde, wọ́n wà kúnrin ẹsẹ̀ mi torí ẹni tí ń gbè wọ́ ọ̀dà kẹnu kábà náà ká mọ́ gbàgbọ́ ya ọgbọ́.
Ẹ wò bàbá dálé mọ fóògùn lọ́tọ̀ yẹn, á gbádùn mi tó. Á gbádùn mi, á gbádùn mi, á gbádùn mi.
Jaguar Jaguar, ṣé wọ́n máa jẹ sọ ọ̀rẹ́ jẹ lẹ́nu àjẹrí ọmọ ẹni tí ń pa máa jẹ ọwọ́ à ń pariwo pé ẹnìkan ni, ẹnìkan ni, ẹnìkan ni.
Àwọn ni, àwọn ni, a ti rí, a ti gbọ́, a ti mọ̀, kọ́ máa ti sọ̀rọ̀ gan, gbogbo wa ti mọ̀ pa wọn ni. Kí ló tún wá kù?
Àwọn Gánà sọ̀rọ̀, wọ́n mú pọ́fàbù wọ́n ẹ báàkì ẹ̀.
Kí ló wí?
Wọ́n ní fẹ́fẹ́ náà ẹ̀fẹ́ ń tìǹà ọba túbẹ̀ríkà ọ̀sán ẹni fún nàyẹ́ ṣe ẹ̀bẹ̀ tí a tọ̀ abẹ́ tí a tọ̀ ọtí.
Kí ni ìyẹn ní ṣe?
Ìtumọ̀ ẹ̀ lédè tí a. Wọ́n ní bí dá lọ́dà lóbìnrin fi fọ́ kú ọmú rẹ̀ bóbìnrin bá ń sáré, kì í ṣe pọ́nmù wọn jàbọ́. Èyí táwa náà ń ṣe kọ́ mọ́ bàa bàjẹ́ ni. Àwọn sì wá ó gbólẹ́nu jẹjẹjẹ.
Ẹ wo bàbá, ojú yín ni mo ti tẹ̀lé, mi ò ti ju yín mọ́. Ojú yín ni mo ti tẹ̀lé, mi ò ti ju yín mọ́. Mo ní àwọn bọ́ìsì ń gbòòrò, wọ́n máa bá mi mú bàbá dálé mọ́ fóògùn lọ́tọ̀, wọ́n máa bá mi gé wọn wẹ́lẹ́ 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 wẹ́lẹ́.
Wò ó, kó tó bọ́ọ̀sì, kó tó lọ lè kó bọ́ọ̀sì jẹ́ lọ gbé aporó wá sí.
Àwọn bọ́ìsì wà, wọ́n japa, wọ́n japa. Ọ̀rọ̀ àgbòrò kọ́ lélẹ̀, fọkàn balẹ̀, àwọn kan máa blame ara lórí ìtọ́ṣe, màá lọ́dọ̀ jàǹkárá mú kò
Àpò wọn ni. Àpò wọn láti fẹ́ lọ gbé.
Bí mo bá ṣe ní ìsìn bí ọ̀bá lọ ẹ̀fọ́ rẹ̀ mi mú ẹ pàjá wọn jẹ èmi olórí ẹbí.
farabalẹ̀. Má da bàbá lóhùn, má da bàbá lóhùn, má da bàbá lóhùn, Fèmí àti dálé mọ́ fóògùn lọ́tọ̀, Fèmí àti wọlé. Àdìrọ̀ Sàràfà màá rí, Délé Fáìtà màá rí, Àjàní Jasper màá rí, Jàǹkárá Mọ́pò màá rí, Ẹ̀ṣẹ̀ Musiliu màá rí, màá kó gbogbo wọn jọ pọ̀. Gbogbo wọn ni màá há dàlé lọ́wọ́. Má bá mi kún dálé mọ́ fóògùn lọ́tọ̀, wọ́n á kún sí wúnúwúnú ẹran ẹ̀ láṣẹ máa fi wo egbò ìsàn wàá ríran wò.
Ó máa gé mi lẹ́sẹ̀.
Wọ́n gé ẹsẹ̀ tiẹ̀ kẹ̀, tó bá rẹ́sẹ̀ kan tó gé, ẹsẹ̀ dálé mọ́ ló gé.
Ó máa gé mi lẹ́sẹ̀ o.
Wọ́n á yọ tìkàtìkà, wọ́n á yọ lọ́tọ̀ọ̀tọ̀, ó ti rẹ́ràn ilé yarí tí fún máa lọ lọ́tọ̀, gbogbo ẹ̀ máa lọ lọ́tọ̀, etí, apá, ẹsẹ̀, gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ìka ẹ̀, gbogbo ẹ̀ wọ́n á yọ sọ́tọ̀ọ̀tọ̀. Ṣe báyìí, má wọrí, má wọrí, fọkànbalẹ̀, wẹ́lẹ́wẹ́lẹ́ bí ẹran ilé yarí, má wọrí, àwọn kan pè mara.
Jọ Àbẹ̀bí ọkọ mi, ó ti bẹ́ẹ̀ sọ yìí tó kù jẹ́ ọ̀rọ̀. Ẹnu lèèyàn fi ń bọ́mọ ẹ̀ sọ̀rọ̀. Mo fọlọ́run bá bẹ̀ ẹ́ bó ṣe ń lọ yìí, má bà mí lójú jẹ́. Má jẹ́ ń gbọ́ròyìn tó máa bà mí lọ́kàn jẹ́. Bó ṣe máa wò nìyẹn téèyàn bá ń sọ̀rọ̀ yìí tó dẹ̀ máa ṣe wà nù ẹ̀.
Mummy, àbúrò mi, mo ti gbọ́ títí yín, gbogbo nǹkan tẹ́ bá mi sọ ni mo ti gbọ́.
Wò, nítorí ọ̀rọ̀ tiẹ̀, kò yẹ kí n sọ lè fún ẹ torí ọ̀rọ̀ tiẹ̀ mi àti bàbá ẹ̀ ń jà. Mi ì dẹ̀ lè blame ẹ̀, òótọ́ ló ń sọ. Do you want me to cry?
No, má sunkún now.
I love you.
I love you too.
Mo fọlọ́run bá bẹ̀ ẹ́, ó tí ọmọ ẹni tó ń ṣe.
Mummy, má sunkún now.
Just be a good girl. Mi ṣe ní sọ́kún tó bá jáde ń sìn ìròyìn tí má tún gbóòtú ní mọ́ mi.
No, má
Just mi ṣàlè bẹ́ẹ̀ wà ní school. Please.
sunkún. Okay,
Wo, má sọ wípé mi ìtẹ̀lé yín kó wà wá fún wa o.
Ndíà ò níranù, ẹ tètè kẹrù orí yín nígbà tí ẹ jí ń kékeré tẹ́ ò lérò méjì lọ́kàn tó ré kọjá iṣẹ́ aṣẹ́wó. Bàbá ń wí ẹlẹ́ ò ní gbọ́, ìyá ń sọ ẹlẹ́ ò ní gbà. Tó bá lọ pẹ́ kó o tó dé ẹ, ìyẹn ló máa tó.
Mi sọ fún yín, ẹ wo bàbá yìí kẹsì ọtún ti lórí ilẹ̀. Bàbá, ẹ wo bí, ẹ wo, kò sí ṣíṣe, kò sáì ṣe o. Gbogbo iṣẹ́ ló ń ṣe yẹn, gbogbo iṣẹ́ ló ń ṣe yẹn, gbogbo yẹn kò lè wọ́ọ̀kì o. Ṣé mi ní ilẹ̀ yìí kò sí tó kàn pẹ̀lú ilẹ̀ yìí ni? Ẹ wá tún wá sórí ilẹ̀. Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo mi dáadáa. Ẹ wo oògùn kí mọ́lá gidi bọ̀rọ̀ o. Gbogbo yẹn lóògùn yẹn èmi ò ríro. Àwọn ọmọ ẹrú kú padà èmi ọ̀ ti ń bá wọn dẹ̀ lè ṣẹ́ díje fún yẹn máa pín wùnúwùnú sìn ẹ̀yẹ pẹ́ jù bí.
Jaguar, so lókè mi lẹ́yìn ọ̀run ni. Nígbà tí bàbá rẹ tó sọ múlẹ̀ mi tí mo mọ̀ gbé ni. Wo, sọ ara rẹ, bí bẹ́ẹ̀ kọ́ sọ mọ̀ pé jọ́ tí bàbá rẹ kú wọ́n ṣàdúrà pẹ́yìn rẹ̀ ọ̀dà tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ èmi wọ́n bẹ̀ yín bàbá rẹ jẹ́ o.
Ẹ ti bàjẹ́, ẹ ti bàjẹ́. Ilẹ̀ tó jẹ́ ilẹ̀ bàbá tèmi, ilẹ̀ bàbá tó bí mi lọ́mọ, tẹ̀yìn wá owó ọmọ tẹ́ ẹ nílẹ̀ yín, ó máa jọ sojú èmi àti.
Ìwọ mọ̀ bí lẹ̀ ṣe jẹ́. Ṣé torí pé èmi fún bàbá tiẹ̀ lápọ̀nlé, ìwọ mọ̀ pé bàbá tiwa ló nílẹ̀ yìí, ẹ rò kógun bàbá yín ni.
Ilẹ̀ bàbá tó bí mi.
Ẹ lọ sọ ara yín Jaguar, ìwọ nìkan ló sì ń ta pampa, ìwọ nìkan lọ ó fẹ́ gbé mi wò àbí? Ó jẹ kísànù yà, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Irọ́ ni, ẹ wò, kò lè work, bàbá kò lè work. Ẹ̀yin dẹ́ dúró ẹ̀dá wò ṣé nǹkan nílẹ̀ wá fún ẹ.
Ọmọ ìyá mi farabalẹ̀, ọmọ ìyá mi.
Ẹ jẹ́ kó dà mọ̀.
Ṣé wé ń jẹ́ ni wọ́n ń pè wọ́n ní àbí Van Dam ó fún ẹ ó pọ́n rẹ lé. Ṣé ìgbé wèrè wá ń jòkó mẹ́? Gbogbo wèrèwèrè tó ń ṣe yẹn kò ra wá ó ta kàn wá sọ fún ẹni pé orí ilẹ̀ bíi tó bá tún ti débẹ̀ ṣé o ti rí i.
Àlàyé wa yàrá ẹ̀ brain tó bá rò pé tá a bá ṣa tí ò bá wọlé, a máa yí ẹ lọ́rùn pa ni.
Ọlọ́run.
Èyún èmi
Ẹ kọ̀fáàmù ni wọ́n máa yí ni wọ́n á yí. Ẹ wo bàbá, gbogbo pé bóyá ẹ wá lọ dogun sórí ilẹ̀ àbúrò mi tẹ oògùn mọ́lẹ̀ tí ẹ tẹsẹ̀ rí bó ṣe rí yẹn. Ẹ wo bí n fẹ́ fún yín ní last one, bábúrò mi ṣe wà ẹ́, tí ẹsẹ̀ yẹn ò bá lọlẹ̀ kó jiná tàbí kábúrò mi wá lọ kú. Ee ee ee, ẹ wo fúnra mi máa gé yín bí ẹni tó gé ẹja panla.
Ṣẹ́jọ́ làwọn rò bí báyìí ni àbátẹ́jọ́ wà náà.
èmi lọ sá ládàá, ọ̀hún ṣẹ́ èmi ládàá, ọ̀sán ládàá,
Nọ́mbà one nìyẹn, one sì nìyẹn o.
Jaguar ọ̀sán ládàá àbí.
Àti pẹ́ ẹ ó sì máa ṣáyín láàké.
Èmi ọ̀dà
Àwa ṣeré bíbá.
ọmọ sàn ládàá, èmi ni wọ́n sá ládàá.
Àlàyé tún kọ́.
Kí ni?
Bàbá tún bú yẹpẹ. Ẹ bẹ dúró de bàbá yìí o. Bàbá yìí
Ọlọ́ọ̀ni ọkọ̀ yálà yá rẹ̀. Ẹgbẹ́ tèmi bàbá rẹ̀ ń gbọ́ wà láyé, ó tó wojú èmi kìíní ìlójú. Àwòdì gbọ́mọ àgbébọ̀ àgbébọ̀ múra ìjà, bóyá ìran bàbá díẹ̀ kan pàṣárí èmi yín jókòó sí. Gbogbo ẹ̀yìn kùlé ẹ̀gbọ́n mi ò kúlẹ̀ ìsìn, èmi mo sọ bẹ́ẹ̀ fún. Ẹ̀yẹ oko ní òfin ọ̀jẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún.
Brother mi, how are you?
Akin Falade, art student, linguistic, 100 level. Ó ń bọ̀ láti female hostel, ó ń lọ sí library, àbí?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, báwo lẹ ṣe mọ orúkọ mi?
Anyway, don't be surprised. Ṣọ́ra wa tó ń wò yìí, àwa lọ gbàgbà tó wà nínú ọgbà yìí. A ṣe investigation wa lórí ẹ nítorí pé àmọ̀kọ́ ọmọ tó máa wúlò fún wa ni ẹ. Tí ó dẹ̀ ṣe ń wò wá, ó ní láti mọ̀ ro wa. Torí tá a ṣe jọ́ gbàgbà tó wà nínú ọgbà, àwa náà lọ gbàgbà tó lè sá títí any problem bá ṣẹlẹ̀ sí ẹ. So a máa need ẹ. Product gidi ni ẹ. Oh yeah.
Ẹ wúlò, òun wúlò bí báwo?
Anyway, my name is Stone. Òkúta ló ń jẹ́ bẹ́ẹ̀.
Akin, ata lórúkọ tèmi tí aráyé fẹ́ràn, tí gbogbo obìnrin fẹ́ràn. Ṣùgbọ́n tó bá pọ̀ jù nínú ọbẹ̀, wọ́n máa yàtà torí pé ó ti pọ̀ jù.
Yeah, anyway, straight to the business. Aláwọn kankan tá a fẹ́ kó o ṣe pẹ̀lú wa. Torí pé tó ṣe wà yìí, product gidi ni ẹ. Tó bá farabalẹ̀ dáadáa tó súnmọ́ wa, ìwọ náà ṣì máa rule nínú ọgbà yìí. Yeah.
Ẹ wò, ẹ kò pa mí lẹ́rìn, ọ̀rọ̀ tẹ́sán sì ń fọ́ ni o. Àhàhà. Ṣé ojú mi dojú olóṣèlú ni? Janta matter nìyẹn. Janta matter no really matter for this matter. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mú mi ṣeré ni?
Sùúrù, sórí ó ní àwọn potentials kan tí wọ́n fún rẹ̀ gan mọ̀ tó dẹ̀ máa wúlò fún ẹ.
Ìyẹn kọ́ là ń bá ẹ sọ̀rọ̀.
Ó máa wúlò fún mi.
Hey, anything tó bá kù tó bá fẹ́ sọ kó gbé mi for now. O ní láti rí wa.
Wo ṣe bó mú abẹ́gi ní ẹ̀gbẹ́ auditorium 6 p.m. tomorrow, kó bá wa ń bẹ̀.
Tó bá rí wa kó sá, tó bá rí wa kó tẹríba, tó bá rí wa kó sáré kábàkàbà, sáré kábàkàbà, sáré kábàkàbà, sáré kábàkàbà. Àwọn gangan níjàyà. Ìjayà. Forgiveness is a sin, no. No. Ẹlẹ́mi ló máa last o. Ẹ̀jẹ̀ wà lójú àwọn ọmọ mi nígboro. Àwọn eléyìí ń para o. Para o, para o. Gunshot.
Sáré ọjọ́. Sórí yẹn ti dá lójú ẹ̀. Òun wọ̀ àbí? Ó fẹ́ mọ bí àwọn èèyàn láyé ẹ̀ṣin wọnú lé ìgbà yìí. Àbí? Cool down. Má rush out. Damola, right? Ah. No, calm down. Damola Ọlọ́run ní pẹ̀kun. Báwo ló ṣe mọ orúkọ mi? Dúró, ṣo fẹ́ gbọ́? O ní láti gbọ́. Ṣọ́ra wa tó ń wo ìgangan ni wọ́n pè ní Black State. Tó ń jẹ́ Black State. Keep short! Alálejò. Keep short! Bọ́ báyìí. Sún sí báyìí. Oh, good. Nice one. Gbogbo activities ẹ̀ pátá nínú ọgbà ẹ̀ láti rí. Ó lámọ̀ good story. Àmọ́ sórí story ẹ̀. Oh, no, o try, o try. Àmọ́ ṣé kí n sọ fún nǹkan fún ẹ? Story tó kọ yẹn kò dára rárá. Díẹ̀ díẹ̀, ó bú ọ̀gàngàn ni kò dúró rárá.
Mi ò ṣe ní tíátà, mi ò ṣe fíìmù.
Shut up! You dey mad? Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ tó sọ̀rọ̀? Sọ báyìí.
Ma.
Mo sí bílẹ̀!
Yes, ma.
Obi, ìwọ, olóń fi tipátipá, òfin bá èèyàn lò pọ̀. Ó mi pé olóń rape láyé ìsìn. Hey! Oh my God!
Can you just imagine?
Hey!
Wo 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 wo. Orí máa jí bá ṣe mọ̀ àbí? Ó ṣe máa pa wọ́n àbí? Ṣé máa pa wọ́n wà ní?
Lọ́wọ́ mi ò wọ́n mi.
Shut, shut, shut the fuck up. Just shut up. Huh? Sorry, when we talk, you listen. You listen. You listen. Jẹ́ kí wọ́n sọ kíní kan fún ẹ. Júlẹ̀ wọn kì í act rashly. A máa act based on information. And you're cheating. Kò sí ẹ. You come dey go rape for inside school. Ìbọn ọmọdé ẹ̀kọ́ mọ́.
Ọ̀rọ̀ defamation.
Smart, please just cool down. Hang on, just cool down. Wait, sori ọ̀pá ẹ̀ yẹn wọ́n ní kò sí òtó lè kíbọ̀. Wọ́n wá kíbọ̀ inú ẹkùn sìn. Wọ́n fẹ́ mọ bí ìyálà ìyá àti porípọ̀ gbá ìṣẹ́fẹ́ jáde. Ó yá.
Go on.
Tó bá rí wa kó sá, tó bá rí wa kó tẹríba, tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn gangan níjàyà. Ìjayà. Forgiveness is a sin, no. No. Ẹlẹ́mi ló máa last o. Ẹ̀jẹ̀ wà lójú àwọn ọmọ mi nígboro. Àwọn eléyìí ń para o. Para o, para o. Gunshot, bombshell. In a nutshell, blood bullet ní gbogbo ọgbà.
Hello.
Igbó kan tí rẹ̀.
Gbóná so bá a ṣe ń gbọ́ gangan náà ló ṣe rí. Àwa ni wọ́n rí tó fẹ́ torí ẹ̀ dìde tó fẹ́ máa lọ. Ah, bọ́ bọ́ yìí, ta ló ń gbé ọ̀fẹ́ tó ní tọ́bi òṣòro? Ókè, o ti ń forí bí àbí.
Hello, my nigga. Mo nigga, mo nigga, ó ń ṣe anyhow gan. Ó ń ṣe anyhow gan. Wá tó bá rẹ́ anybody tó ń kí ẹ láyà, jẹ́ kán mọ̀ o. Ajá tó bá ń jẹ̀gbẹ́, tó bá ṣe sọ́kàwé fún máa yá, tó bá rẹ́ ẹlẹ́dẹ̀ tó ń jókòó, tó bá dé mọ́ṣúárì, ó máa mírí. Ó jura wọn lọ o. Tá bá rẹ́ anybody tó ti join tó ń kí ẹ láyà, jẹ́ kán mọ̀ pa lè gbà sí fún anytime. Tó bá dẹ̀ sí anyhow níbi tó wà yìí nísinsìnyí, a lè gbà sí fún ẹ. You dey mad ni. Wá ṣe orí ẹ yí ni.
Tí ẹ máa wò gan. Tàbá pè ẹ́ o, jẹ́ kí inú ẹ dùn kó sáré tètè kó máa bọ̀. Àwọn mélòó lẹ́gbẹ̀ẹ́ àkálẹ̀ máa rán ọmọ ránṣẹ́ ni àbí gbèrè ní ẹni?
I wonder o.
Ẹ dúró, kí ló ṣẹlẹ̀ gangan? Kí lẹ fẹ́ gan? Kí lẹ ń wá gan? Ẹ sọ fún mi. Ẹ wá o, ẹ má lọ wá o. Tẹ bá wá ẹ ní bára rẹ lọ o. Ó dà pé n fi station ọmọ kékeré wò mí inú ọgbà yìí. Ojú ẹ̀ lẹ fi ń wò mí. Ẹ wò, èmi ò lọ́rẹ̀ẹ́ kò rí kò sùn o. Ọ̀rẹ́ tó ń bá kún ẹ̀gbá lè yá ẹ lọ ni o.
Ẹ
Tẹ bá lọ wá, wọ́n sọ.
Yorùbá di yẹ o máa wò di. Ìyá ẹ̀ tó máa ṣàgàn kò ní ṣe bó ṣe ń ṣe. Me we dey go, Makana brother mi.
Forgiveness is a sin, no. No. Ẹlẹ́mi ló máa last o.
Àgárá olú onídàámọ̀ jẹ́ ni.
Black Saints. Ooh, yeah.
Ìbà Olódùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tọ́tẹ́lẹ̀ lẹ́ẹ̀bí ẹni tẹ́ni àtọ́bàjáyé, ọba onígbó rẹ̀. Ìbà yá mi Ajíbọ́lá Àbẹ̀ní olótùfẹ́ ajímọ̀jẹ nǹkan tó léegun, ìyá mi Àbẹ̀ní tí jagun tiẹ̀ tí mókè. Mọ́nàmọ́ná kan ò ní síjú wẹni tí ń pàǹtẹ̀ bọ̀rọ̀ ìsíjú wo Olódùmarè. Ọkọ̀ ló ní kọ́ máa kọ́ wọn lóminú, àfòmọ́ ló ní kọ́ máa fún wọn láyà. Ọmọ aráyé bá ti ń gbódò ìdágìrì àsìmọ́ dálẹ̀ lẹ̀ bá kù kọ́ bá kọ jèjìnì ní múre èdè rẹ̀. Bí Ṣàngó bá ṣẹ́dùn lókè, gbogbo ayé asá kíjokíjo, bá àrà bá sán takọtabo lẹ̀rú bà. Aṣẹ́ ló ní kí gbogbo àwọn ọ̀tá rẹ̀ ọmọ ṣẹ́ká.
Black Saint.
The educated tyrant.
Black Saint.
The educated tyrant.
Smart. Ṣó ní ẹ̀kan kan tó dámọ̀ ọ̀nà àbẹ́ tó ti bá pàdé rí?
You see me rí? Mulika.
I shall be white as snow. Ṣé ẹ mọ̀ pé white kango ni wá? Mọ̀ gúdú àwọn babes yìí, ó ti jẹku, ó ti jẹja. Bàbá, ẹ má jẹ́ kó wá sísàlẹ̀ odò kó tún wá jàlọ gidi gbà. Bàbá, ẹ pàṣẹ fún wa. Blood clot.
No! Mo ti máa ń jẹ́ kó yé wa wípé tí bá ti sọ̀rọ̀, mi ò fẹ́ kí anybody kó yí ọ̀rọ̀ mi padà.
Ṣe kan.
Nǹkan tí mo sọ yẹn ló máa ṣẹlẹ̀. Sí. White can go.
King of darkness.
Kí ni ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ ẹ̀ gangan ṣó lè sọ fún mi? So ó wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ó dẹ̀ ṣàlàyé fún mi. Èmi àti ẹjọ́ ń ríra, ó ṣàlàyé pé Múlíká, kí ló ṣẹlẹ̀ gangan? Múlíká tí mo mọ̀, mo mọrú ẹ̀dá tó jẹ́. Ṣé ìwọ tó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kí ló sún ẹ tó fi lọ join ẹgbẹ́ irú ẹgbẹ́ yẹn? Kí ló fà á gangan?
Akin, Ìgbà tí mo ti wọ school, làwọn cultist ti ń disturb mi. Wọ́n dẹ̀ títí bá ti join, wàhálà máa wà.
Múlíkà, ìgbà tó ti ń sọrú nǹkan báyẹn, why tó lè ṣàlàyé fún mi? Wá ṣàlàyé fún mi. Tó bá jẹ́ nǹkan tó lè ṣe, màá ní kó ṣe. Wá dẹ̀ tiẹ̀ gbọ́ tẹnu mi ná. Why na, Múlíkà? Ṣé o mọ orú ilé? Ah, oh my God. Ah, Múlíkà. Daddy mi tó wá wà nínú ẹgbẹ́ yín, ó dẹ̀ ṣàlàyé fún mi pé daddy mi, bàbá mi, tó dẹ̀ mọ̀ bàbá mi, ó mọ̀ wọ́n dáadáa. Wọ́n tún wà nínú ẹgbẹ́ yín, ó ṣàlàyé fún mi pé daddy mi wà nínú ẹgbẹ́ yín. Ah, Múlíkà ò lè pààyàn. Ah, Múlíkà ò lè pààyàn. Apààyàn ni. So daddy mi wà ń bẹ́ẹ̀. Bàbá mi tó bí mi wà ń bẹ́ẹ̀, ó dẹ̀ mọ̀ pé bàbá mi rè. Èmi àti ẹ̀ẹ́dẹ̀jọ ríra, ó dẹ̀ ṣàlàyé fún mi. Kí ló ṣẹlẹ̀ gangan?
Akin, má bínú. Mo mọ̀ pé tó bá gbọ́ wàhálà máa wà. Tó òfin ti wà ń bẹ̀.
Àdéhùn wà ń bẹ̀. Irú àdéhùn wo ló wà ń bẹ̀?
Ó ní tá bá sọ síta máa kú.
Tí èèyàn bá sọ máa kú. Tí èèyàn bá sọ, wọ́n tún sọ fún ẹ pé mi ni next capo, ò tún sọ fún mi. Ah, Múlíkà, Múlíkà, why now? Wọ́n sọ fún ẹ pé èmi tún ni next capo, ò dẹ̀ ṣàlàyé fún mi.
Mi lè sọ fún ẹ. Tó tí mo bá sọ fún ẹ, wọ́n ní wàhálà wà.
Ah, ah, mo tẹ́, mo tẹ́. Ah, Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣe wọn mọ́. Múlíkà, why, kí ni mo ṣe?
Jọ̀ọ́,
Múlíkà, kí ni mo ṣe fún ẹ tó ṣe mọ́ ṣe
Black Saints.
jọ̀ọ́,
mí báyìí? Ah, Múlíkà, ó ṣe mí, ó ṣe lẹ́dàá mi.
Ooh, yeah.
Ó ṣe mí, ó ṣe lẹ́dàá mi. Ah, Múlíkà, ò ń ṣe yàn o.
jọ̀ọ́, má bínú.
Kò kí ń ṣe ah.
Tó bá rí wa kó sá.
Múlíkà, ó ti bà tèmi jẹ́. Ó ti gbé nǹkan tó fẹ́ kú láì mi.
Tó bá rí wa kó tẹríba.
Ah.
Tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀yin guys. Ṣé bí ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ yagi lóko, tó bá gbọ́ dúdú àrà, ó yẹ kó sá ni. Kí ló ṣàwọn Gẹ̀ẹ́sì tó ń gbiná wojú wa náà? Ọmọ wúdẹ̀ ń bí kí ló gbẹ́kẹ̀lé gangan náà? Tí ó lè ga ìta tún wò lójú, tí ó lè ga ìta tún wò pé òkè actor pọ̀ mọ́ ilé ìpọ́n wa wúlò fún wa, wọ́n tún ti hijack ẹ̀. And na so we go dey look them, ṣé na so we go dey look tí gbogbo ẹ̀ máa lọ ni? Ọmọ ẹ gbàgbé wèrè, tá bá fi wèrè lẹ̀ kó sókù ya ẹ̀, ó máa sún jẹ mẹ́rin, á sún jẹ tó sẹ́ anybody tó máa gbà lọ́wọ́ ẹ̀.
In a nutshell, blood bullet ní gbogbo ọgbà.
03. This kind thing no suppose dey happen for this campus. Me, you know as e dey go now. Ah, why those small girls, those small rats, Black Saints, abi wetin dem dey call themselves sef, go dey match our eyes for wetin? Èmi mọ̀ pọ̀ ọmọ Ọlọ́run ni wa. Èmi dẹ̀ máa ń like kí a máa follow àwọn scriptures tó wà nínú Bible as a Christian. Because Bible sọ nínú Matthew 7 verse 7, ask and it shall be given, seek and it shall find, knock and the door shall be opened unto you. Adihuli astejibulakun for inside Quran talk am. They don ask for trouble, we shall give them double. You know as e dey go now. Tí ẹgbẹẹgbẹ̀rún eku tó bá dẹ̀bùn ológìnní, ikú máa pé kú dànùdànù. The other day, I go meet Owen say this kind thing don dey too much. Àwọn girls they don dey chop our eyes. Him tell say you gats relax. Say exams dey around the corner. Say student week dey around the corner. Man, how long are we gonna wait? We gonna wait till infinity or till Jesus comes back? Is that what you say? It's not possible. We are striking right now or no more.
0203. I dey para. I dey para. I dey para gan ni. Ẹ mọ ní ìsinmi fẹ́ máa sọ̀rọ̀ láàrin yìí o. Ẹ máa ní timing the strike àti dé. I no know anything, make I strike ni, I no sense. Tó èmi jẹ́ kí n sọ̀rọ̀, mo máa jókòó, èmi ò ráyè pé ká pé kí n strike, kí n kí ni kí n lè lọ straight ni, kò kọ́ mi.
Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ní ẹ jẹ́ kí n mọ̀ kí ló happen gangan, kí ló wetin dey ground? All the same, let's give respect to where respect is due to. Number one ò sẹ́ńbì na 02 and 3 we go send to am. Ẹ jẹ́ kó mọ̀ pé àwọn guys yìí wọ́n boil. These guys are stepping on our toes. Ẹ ká reach compromise, ẹ ká àwọn ọmọ ìkéré now. Ọmọ ìkéré sí wa gan. Ẹ fọ́ ni now. Ẹ jọ̀ọ́ jẹ́ kó ẹ let's take action. I mi ò gbádùn gbogbo eléyìí o. I don't like am. I don't like am. Ẹ ká bá àwọn guys kúrò ń bẹ̀ now.
Hey guys, hey wo, everybody just dey para, everybody just dey talk, everybody just dey yarn. Wetin happen?
I just dey talk as if maybe number one sef no get anything for his skull. He no get anything for his head. Wetin now? The thing wey dey pain me be say 03 come dey talk. Guy, you have to bring it down. Ah ah. The last time we met with 01, kí ni conclusion wa? Ó ní ká ní sùúrù. Orí ẹ orí ò dàrú náà, orí ò ṣe pé báyà nǹkan kan ṣe náà. Ó mọ nǹkan tó ń ṣe náà. Ok, ìwọ sọ ń sìn. Ó ní ẹ ó wọ́n sọ pé exam ó wà ní around the corner. Yes, ẹ náà, ẹ jẹ́ ká máa apply sense. Ẹ jẹ́ ká máa lo sense wa now. Let's cool down. Gbogbo eléyìí tẹ́ ń sọ yìí kò tó yá a mọ̀ pé bọ̀bọ́ yẹn ó ti gun kiri kọjá. Ọmọ yìí kéré náà. Nǹkan tó wọ̀n sọ nìyẹn. Ó kéré. The guy is too small, as in ẹ̀fọn ni, mosquito. But it's not immediately that we got to take an action. We have to bring something cool. So time tí wọn tán relax, wọn mọ ọkọ tó ṣẹlẹ̀, and we strike. See, mo understand everybody. 03, take it easy. Next meeting with 01, ẹ gbàgbé. I ma finalize everything. And by that time, we go come tell you wetin go happen. But before then, everybody must melembe. You cool down.
Yes. Anyway, guys, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. The last time, that last time wey you dey talk, nǹkan tí number one sọ me, I no understand. But wetin me go tell you na, guys, be say the next time wey I go come here, me, ọmọ ama strike ni me. I dey ma pa anybody.
Na so.
Because after Mami Koko, we suppose to dey hear ko ko ko. Ọmọ ẹ gbàgbé, tọmọ èèyàn bá yìn, ọmọ èèyàn ló máa bà. Ibi tá a bá ti gbọ́ gbò, a gbọ́dọ̀ yìn gbà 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 síbẹ̀ ni. Ọmọ lẹ́yìn eléyìí, guys, ní tèmi máa wábí láti wá fún yín ni pé lẹ́yìn meeting tá a bá ti ṣe lẹ́yìn eléyìí, a máa pa anybody.
Hey, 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 hold it now. Wetin dey happen now? Kí ló ṣe now? 03, you be 03, no be 01. You no have any power over 01. Even 02 no have any power over 01. You got to take your position. Wetin dey happen? Wetin dey do you? You wan lead the team?
Ọmọ, I no like am. Ó tún forget it. Tó bá ti jẹ́ pé ká dìbọn mú ká pààyàn, mo lè lead team, mo lè lead team. Kò sí ọmọ kékeré òṣòròǹgà ṣó ti gbọ́.
03, stand down. Hierarchy maintain.
Forget hierarchy.
Hierarchy.
Gbogbo alájọ dìbọn mú, forget hierarchy.
Stand down.
Fuck that shit. I don't like it. Ọmọ àlè máa wò báyìí jáde.
No.
Hierarchy, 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 hierarchy. Maintain.
Due respect, baba na dey move out.
O2, hierarchy, maintain. You hear as e dey go, you don see the film ba? Abeg, sọ fún 01, ẹ mọ ọkọ tẹ́ ń ṣe, boys dey vex.
Onímọ̀ ní kìjà, ọ̀dọ̀fin gìjà, ọ̀dọ̀fin ìdéwúrẹ́, ọ̀dọ̀fin orí akín, ọ̀dọ̀fin orí àrán, gbogbo yín ẹ parapọ̀ ẹ̀ ń dé. Ọ̀run lẹ̀rọ̀ ẹ̀jẹ̀ ajá mi ń bẹ̀ ká mọ̀ tiẹ̀ lọ bẹ̀ mọ́ rárá rárá rárá.
Ẹ bàbá, tá a ṣe débi ọ̀tọ̀ nìkan tẹ̀mí rò pé mo máa balẹ̀ nìyí. Bàbá, a lè fi irú ọmọ yẹn lẹ̀ náà. Ẹ mọ̀ pé ńgbà mi tí àbá pàgbọ̀n rí ká tìwọ́ ẹ̀ bọ́lẹ̀, ìpọ́nrí ìgalà ò ní rí yàn kó sáwọ́ gbó tíwótíwó. Mélòó lára ọmọ tá à ń sọ yìí, bàbá? Tá a bá ṣá ọmọ yìí, tá a bá yegun kúrò, kó kún pólíbàgì náà. Bàbá, ẹ jẹ́ ká nà ọmọ yìí kúrò lọ́nà kó máa bá tiẹ̀ lọ. Ẹ bá àwọn fa sọ̀rọ̀, ẹ jẹ́ kí fa sọ nǹkan míì tó yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ yẹn.
Ṣé wọ́n lọ́rọ̀?
Bàbá, ó dàbí pé ẹ mọ nǹkan tá à ń sọ sá. Ọmọ tá à ń sọ yìí, ó kéré gan, ó tá à ń sọ gan, ó bíntín gan. Kò yẹ ká máa gbọ́rọ̀ ẹ̀bí ẹni tó ń gbàgbọ́ ọtí. Ṣe rántí pé ẹ̀yin lẹ sọ fún wa pé gbogbo nǹkan kí nǹkan tá a bá fẹ́ ṣe, ká tó lè dáwọ́ lè ká kó máa sọ fún yín? Ìdí nìyẹn tí kò jẹ́ ká ti yanjú ẹ o. Àìjẹ́ bẹ́ẹ̀ wá ti palẹ̀ mọ́ òkú ẹ̀. Bàbá, ibi tá a bá dé yìí, ọmọ yẹn ò ní dọ́là o.
Ẹ má fojú kò ga òkè. Bí èèyàn bá fojú kò ga òkè, omi ò gbé lọ. Bí èèyàn bá fojú kúkú wẹ̀rí, yóò jìyà rẹ̀. Ṣe rí ọmọ tèmi ń wò yìí o, àpáta pààrà le olóko dá sí nígbà tí ò sùn, olóko ju ẹ̀. Òun ní ẹni tí ń wá ti sun akàn. Ẹ̀yin kọ́ yìí. Jẹ́ róhùn. Ṣé àwọn àgbẹ̀ tó bá kọ̀ lóge?
John Paul Olúwa wí.
Wá tí wọ́n sọ pé ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú ọgbà yìí lórí ọ̀rọ̀ kàpó táwọn ọdún bá wa fà.
Wọ́n lè try anything. Wọ́n bá try anything, máa bá wa lákọ̀ọ́nà.
Wọ́n ṣe ṣe kankan kò yẹ. If dem try am for inside this campus, ọmọ, na blood for blood o. Gbàgbé wọ́n ṣẹlẹ̀, dem know me smart, dem know me, I no dey carry last. Na that kind thing I dey like, kódà kó fẹ́ máa fi transport. Wọ́n bí wọ́n tiẹ̀ bí ìjà, wọ́n tiẹ̀ bí.
Wọ́n lè fẹ́ try.
Ọmọ, I go kill anybody, blood for blood, anyhow, anyhow, I go shoot anybody, kill anybody for inside this campus.
Anybody ni.
Àwọn kìíní, àwọn dọ̀ báwo.
Ẹ̀jẹ̀ wà lójú àwọn ọmọ mi nígboro, àwọn eléyìí ń para o. Para o, gunshot, bombshell.
Yamulika, for God's sake, are you a mother? I said, are you a mother?
Kí ni mo ṣe sá?
Oní kí ló ṣe? Ṣé o ò gbọ́n tí ẹni Múlíká ń dánwò ní school? Ṣáàṣẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀ ní tó ṣẹlẹ̀ of recent, o ò gbọ́.
Kì í ṣe pé mi ò mọ̀ pé Múlíká ń hùwà ìpátá, àmọ́ inú tèmi náà ò dùn sí i. Àdúrà ní kẹjẹ ká máa fi ràn án lọ́wọ́, amọ̀rú ọmọ tó jẹ́ o.
And the next thing for you ni pé kò dẹ̀ keep mum, kò dákẹ́, kò dẹ̀ jókòó bígbà tí nǹkan kan ò ṣe é, àbọ̀ pé nǹkan ń ṣe é nìyẹn ni.
Kì í ṣe pé mi náà kì í gbàdúrà, mò ń gbàwẹ̀, mò ń gbàdúrà lórí ẹ̀. Ẹ wo, ẹni tó bí ọmọ tó dáa kì í ṣe pé ó gbé fún yàn tọrọ o. Ẹni tó dẹ̀ bí ìtókù díẹ̀ káàtó kò ní gbé sọnù. Àdúrà la máa fi ràn án lọ́wọ́. Mi.
But your reaction will show you pé nǹkan kan ń ṣe é. Wá jẹ́ kí n sọ kíní kan fẹ́. Bóyá Múlíká believe pé nítorí pé a ti máa ń pọ́n lé gẹ́gẹ́gẹ́gẹ́ pé ọmọ ńlá ni, ọmọ ńlá ni, so o ti believe pé kò sí tóun ò lè dánwò, then kò sí tóun lè ṣe tóun ò ní mú jẹ. Let me be frank with you, ó ti sú mi pẹ̀lú Múlíká. Ìwọ dẹ̀ nìyá ẹ̀, mo dẹ̀ believe pé ìwà tí ọmọ bá ń wù, ẹ lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀ ni.
Inú tèmi náà dùn sí i.
Jẹ́ ká jẹ́ kó mọ̀ pé inú wa ò dùn sí i, ìwọ ò sí bí ẹgbẹ́ náà lè dùn sí rárá.
Inú mi ò dùn sábì ọmọ wo ló máa bímọ ẹ̀ ló máa ní kó máa ṣe gbogbo jàgídíjàgan tó ń ṣe káàkiri school yìí.
All right, okay, jẹ́ kí n sọ kí nìkan fẹ́ sí, I have decided. Máa jẹ́ kí Múlíká mọ̀ yìí pé èmi kọ́ ni mo bí. Màá dì náà sẹ̀. Yeah.
Ta ló wá jọ? Ta ló jọ tó dúdú tí ò ní gbàsẹ̀? Ta ló jọ? Ẹ má gbé nǹkan tí ò ń ṣe tèmi lémi lórí jàre. Ta ló jọ? Àdìgá fàdúrà ràn ọmọ lọ́wọ́. Ẹ má ta mọ́, má ta.
Ìṣe wúnúwúnú ní ṣekú pa húnúhúnú o. Ìṣe wùnùnùnù ní ṣe wùnùnù tí wùnùnù fi ń tokùn bọrùn. Dífá fún Ọ̀rúnmìlà, bàbá tó lòun ó gbénú àwòjà bí ọ̀pẹ erífi. Àjíbá orúkọ tí wọ́n payé àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ́ tẹ̀nà òró yìnyín lorúkọ tá à ń pè wọ Olódùmarè. Ẹni tó wá ṣiṣẹ́ yìí, ìgbèròrò báyìí láàrá ké wọlé, gbèròrò ní kókú.
I just hope so.
Sórí ọ̀rọ̀ lecturer yẹn kò yé mi rárá o.
I don't know. I don't just understand.
Ṣé bó ṣe máa wà náà nìyẹn?
I don't just know.
Alpha guy.
Fine.
Ẹ bọ́ mi Akin.
Akin. Ta ní jẹ́ Akin?
Ìgbín tó ń ṣe lọ bọ́tì mi ì ní bínú tí ò bá yẹ mọ́ kí n bínú, tó bá yẹ mọ́ kí n bínú.
Kò jọ mọ́ kẹ́ bínú.
Àwọn ti parí.
Torí òótọ́ ọ̀rọ̀ lè ní pé ká má sọ òun.
Tí nǹkan fẹ́ mọ̀ ni pé nínú fámìlì yín, nínú ìdílé yín, bóyá àtìrandíran, bóyá àwọn forefathers àbẹ́yìn fúnra yín, àbí bóyá daddy yín àbí mummy yín kí ìyẹlẹ́wé tó dàgbà, bóyá wọ́n ṣe pàtàkì kó gbogbo ohun tọ́mọdé yìí ṣe kò sí nínú ìran mi. Ọmọbìnrin bìnrin kó mi láyà sókè lójoojúmọ́.
Mi ò lè bínú nítorí yẹn. Sórí n tó sọ òrò dá o. Èyí tèmi kàn rántí ni wípé níjọ́ tèmi ẹ̀ ń ṣe wedding, nígbà dé reception, first brother ló dá party reception rú o, torí pé ó ní wọn ò tètè fóun lóúnjẹ. Sọ pé inú burúkú oògùn òsì ni ìran yín ní ìran burúkú ti wá. Wọlé múlíkà jọ. Let's go to where we are going.
Ẹ bọ̀dá mi Káyọ̀dé, ṣe bọ́n provoke ẹ ni? Kò mọ̀ gbọ́ yìí. Ṣé wọ́n provoke ẹ̀kọ́ ló ṣe yàyà? Ẹ ṣe ọwọ́ join the bad guy ní school ni kò join.
Ẹ jọ̀ọ́, mo nǹkan tí mo ṣe, ẹ jọ̀ọ́.
Ìwọ ò mọ nǹkan tó ṣe. Ọdún ìwọ kọ́ ló ṣe wá o. Àmọ́ wọ́n ní tí ẹlẹ́sẹ̀ bá ń jí ẹsẹ̀, olódodo máa bá wọn jẹ nínú ẹ̀. But àwa máa pàwọ̀, a máa fi ẹ́ pàrokò, àfi ẹ́ cascos fún àwọn olórí burúkú somebody tí wọ́n ń tẹ̀lé kiri. Wọ́n lè mọ̀ pé ọjọ́ kó àwọn ti sún métílé.
Ah, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni sọ.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló dé tó ń bẹ̀bẹ̀? Ibi yóò kì í ṣe ṣọ́ọ̀ṣì tó ti tẹ́wọ́ gbàdúrà. Àbójọ mọ́ṣáláṣí tó forí balẹ̀.
Ẹ jọ̀ọ́.
Wọ́n jẹ́ kó mọ̀ pé ibi tó wà yìí, ibi náà ń pè ní ibùgbé kú. Ẹnikẹ́ni tó bá ti tẹ́rì wọ́ bí òkú lẹ́lẹ́jà ń tà. Ilẹ̀ ṣetán tó fẹ́ ṣe kíni?
Ilẹ̀ ṣetán tó fẹ́ mẹ́jẹ̀.
Ẹ jọ̀ọ́.
Push it.
Tó bá rí wa kó sá, tó bá rí wa kó tẹríba, tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn kankan ní ìjayà, ìjayà. Forgiveness is a sin, no.
Ilẹ̀ ọ̀gbẹ́ni lè pàpà, kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, bọ́dẹ̀ àti ṣe ní títí ẹ bá fẹ́ fún mi, màá set àwọn guys mi up fún yín, ẹ má worry, màá set you up.
Go down. Ló pa ẹ̀dùn ẹ̀.
I'm really I'm really sorry.
Just stop!
You just need to hear me out. Mi sí lára wọn náà wọ́n ṣe bíréèkì mi ni.
No, ṣùlọ, ó fi pa abẹ́ exchange words bíbá, àbí? Forgiveness is a sin.
Tó bá rí wa kó sá, tó bá rí wa kó tẹríba, tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn kankan níjàyà. Ìjàyà. Forgiveness is a sin, no. No. Ẹlẹ́mi ló máa last o.
Fresher ni ó ṣẹ̀ṣẹ̀ dé ní ọgbà yìí. Bó àtìgbà tó ti wọnú ọgbà, àyà ẹ̀ máa ń já ẹ̀ náà understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú campus. Ẹ̀rù ń bà gan. Mo wá jẹ́ kó yẹ pé way wà tó lè fi live tí ò dẹ̀ ní sí fear. Torí ẹ̀ ni mo ṣe wá.
Ok, àwa máa lè dúró fún gẹ́gẹ́ bí bouncer àbí security officer tá a máa pilot ẹ̀.
Ah, no, rárá, kò ń ṣe nǹkan tí mò ń try láti sọ nìyẹn. Bọ́ ẹ mọ̀, ṣé èèyàn máa ní ẹnu yín àsọ pé òun ò léèyàn? Àbí èèyàn kan á wà pẹ̀lú yín, èèyàn kan á wá sọ pé tiẹ̀ báwo?
Go straight to the point.
Ẹ̀yin gẹ́gẹ́ bí number 4, tẹ́yin bá ń bá mi ṣìkẹ́ ọ̀rẹ́ mi, ẹ ṣe mọ̀ pé ó máa lè fa inú ọgbà.
Ọmọ ti pọ̀ ń wọ̀dù o.
Ọmọ ti pọ̀ ní wọ́ọ̀dù dànù tó bá pín yẹn ló ń sọ.
Ẹ wo bí iye ò má ta. Ọ̀rẹ́ mi ṣe wọrí yẹn rò ni. Kó ṣàtìlẹ̀ fọlá yín ní. Ọ̀rẹ́ mi ò kẹ̀.
Ok, máa rí àwa nọ́mbà fún un náà. Ìyẹn kọ́.
Tó bá rí wa kó sá, tó bá rí wa kó tẹríba, tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn kankan níjàyà.
Ó pọ̀jù kò má mọ àwọn tó ń pè ní dán, ó dẹ̀ wá náà gbà ẹ̀.
Mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ cause jẹ́jẹ́ mi lèmi máa ń lọ́nà ọgbà yìí. Mi ò understand mi ìgbọ́n àwọn orúkọ yẹn rí pàápàá.
Inú school yìí dẹ̀ ló wà bí?
Inú school mo wà gan, mi ò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àmọ́ ọ̀rẹ́ lè máa lọ.
Hello. Hello, number 3. Ẹ wo, ṣé inú ọgbà lẹ wà? Wàhálà ti ṣẹlẹ̀ o. Ẹ̀wọ̀n ọmọ ọlọ́pàá ti wà ní school abẹ́ta kẹsàn fún ọ̀gá ìdí ẹ fi inú ọgbà lẹ̀ right now. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe ti gbọ́. Ẹ tètè.
Queen, ṣo sọ pé target ẹ o draw ẹ dáadáa ṣá?
Trust me now. Àbí ṣé mo fún yín lóforí ni? You just cool down. Ọmọ àtọ́jú ìbáyìí sí.
Number one, tí o bá ṣọ́ kò ní gbé wá sí ìbáyìí náà.
Ẹ káwọn bọ́ọ̀sì ẹ ti dènà.
John. The man.
Kai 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 kai.
Stop there! Stop there! Stop there! If you move, I break your head. Drop your weapon! Oya, jùbọ̀ wẹ́lẹ̀. Jùbọ̀ wẹ́lẹ̀! Ètí ń dùn ẹ̀, mo ní kò jùbọ̀ wẹ́lẹ̀. Drop your weapon. Jùbọ̀ wẹ́lẹ̀! I will shoot you.
Ah, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má yìnbọn.
Oya, move. Oya, move. Move, move. Let me just go for backup. Hello. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ má jáàbọ̀ wá síbi ìsàlẹ̀ complex yẹn. Ẹ̀hẹ́, ibẹ̀ la wà. Ọwọ́ ti bà wọ́n.
Black Saints. Ooh, yeah. Tó bá rí wa kó sá. Tó bá rí wa kó tẹríba. Tó bá rí wa kó sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà, sáré kábàkábà. Àwọn kankan ní ìjayà. Ìjayà. Forgiveness is a sin, no.